Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Gbogbo ọmọ Yorùbá, ó mà ti wá lẹ́tìkẹ́ báyìí o. Kódà ó ti di gba gbòós láàrin àwọn ọmọ ìgbìmọ̀ Yorùbá májẹ̀kóbàjẹ́ tí ilẹ̀ Yorùbá àti bàbá Tinubu. Ǹjẹ́ ẹ mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọmọ ìgbìmọ̀ májòbàjẹ́ ilẹ̀ Yorùbá wọ́n ti tutọ́ sókè, wọ́n ti fojú gbà á pẹ̀lú bàbá Tinubu. Kódà wọ́n ti jọ fìjà pẹ́ẹ́ta o. Lórí kíni ìyẹn? Lórí ọ̀rọ̀ Ẹgbẹ́tókun ni o, IGP Ẹgbẹ́tókun àti CP Jimoh. Ẹ wá gbọ́ ohun tí wọ́n sọ. Ọmọ Yorùbá, àwọn ìgbìmọ̀ májòbàjẹ́ ti pa ní dandan fún bàbá Tinubu o. Wọ́n ní nínú kó yọ IGP Ẹgbẹ́tókun ti ìpínlẹ̀ tèkó àti CP Jimoh, bí bẹ́ẹ̀ kọ́ kó gbàgbé ìdìbò 2027. Àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ májòbàjẹ́ ni wọ́n sọ eléyìí tí wọ́n tutọ́ sókè tó fojú gbà á. Bẹ́ẹ̀ tí ẹ ò bá gbàgbé, lórí ayélujára ó ń lọ lọ́wọ́lọ́wọ́ níbi tí àwọn Èkó tí wọ́n ti jáde, tí wọ́n ti ṣe ìfẹ̀hónúhàn, lórí bí ìjọba ìpínlẹ̀ Èkó bó ṣe ń wó àwọn agbègbè bíi Makoko àti àwọn Òwòròṣòkì náà. Ṣé wá rí ilé wíwó, ọ̀nà wíwó yìí, ó ti wá pa àwọn ará ìlú lára. Èyí ló wá fà á táwọn ará ìlú fi wá gbìmọ̀ pọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ á lọ bájọba ká sọ ẹ̀dùn ọkàn wa nítorí a lè mú mọ́ra mọ́. Now lọ́ fi lọ ṣe ìfẹ̀hónúhàn ìyẹn ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin Aláùsá. Ǹjẹ́ mo pàṣẹ ìwá àṣẹ̀yìnbọ̀, gẹ́dẹ́gbẹ́ padà gbiná o. Ó gbiná mọ́ wọn lọ́wọ́. Òun ló wà fà á tó fi wá di iṣu ata yànyàn. Nísìnyí, àwọn social political organization, ìyẹn ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ ilẹ̀ Yorùbá, wọ́n ti gbéná wojú bàbá Tinubu látàrí pé wọ́n ní ní kíákíá kí ó yọ Inspector General of Police, ìyẹn Káyọ̀dé Ẹgbẹ́tókun, àti Lagos State Commissioner of Police Fatai Jimoh lórí ẹ̀sùn wípé wọ́n yìnbọn fún àwọn olùfẹ̀hónúhàn. Àwọn agbófinró níbi ìfẹ̀hónúhàn náà tí àwọn èèyàn lọ, ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n farapa? Kódà wọ́n ṣèṣe. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àwọn agbófinró padà dọwọ́ ẹ̀ bolẹ̀ o. Bẹ́ẹ̀ ni Lagos State Police Command wọ́n wá padà ń pariwo pé kò sí wàhálà o, ẹ wo, kódà kò síjà, kò sí wàhálà ní ọjọ́ náà. Wọ́n ní ìrọwọ́rọsẹ̀ ní gbogbo nǹkan lọ. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àṣírí tú o. Àṣírí wọn padà tú níbi tí a ti rí àwòrán ibi tí ọ̀kan lára àwọn olùfẹ̀hónúhàn níbi tó ti ṣèṣe tí ìbọn bá a lẹ́sẹ̀ tó sì farapa. Kò mọ́ àwọn kọ̀ọ̀kan tí wọ́n tún ṣèṣe bẹ́ẹ̀ o, ṣùgbọ́n eléyìí ló tú àṣírí àwọn agbófinró yẹn. Ṣé ẹ ti rí i pé wọ́n ń ṣèkà ìjọba mujẹmujẹ, wọ́n á tún máa dọwọ́ bo àṣírí wọn. Ẹ Ọlọ́run ti wá mú yín báyìí, ó ti wá di iṣu atayanyan o. Èyí ló wà fà á tí àwọn ọmọ ẹgbẹ́ ilẹ̀ Yorùbá, ìgbìmọ̀ májòbàjẹ́ tí ilẹ̀ Yorùbá, wọ́n wá parapọ̀, wọ́n wá kojú bàbá Tinubu pé dandan dandan, ṣé ẹ rí àwọn tó parọ́, àwọn tó sọ pé kò sí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, àwọn bíi IGP, Inspector General of Police Ẹgbẹ́tókun, àti Lagos State Commissioner Fatai Jimoh, wọ́n ní dandan ìjọba gbọ́dọ̀ rọ àwọn méjèèjì lóyè. Wọ́n ní bàbá Tinubu ni o, ó gbọ́dọ̀ rọ lóyè with immediate effect, nítorí wípé ṣérú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ló yẹ kó dọwọ́ bò? Àwọn olùfẹ̀hónúhàn wọ́n jáde ní ọjọ́ Wednesday láti Lọ ṣe ìfẹ̀hónúhàn. Àwọn agbègbè ìpínlẹ̀ Èkó bíi Makoko, Òwòròṣòkì, Owódé Onírin àti Oko Baba ni wọ́n kóra wọn jọ lọ sí under bridge ní Ìkẹjà. Wọ́n dẹ̀ lọ sí Aláùsá láti lọ ṣe ìfẹ̀hónúhàn jẹ́ẹ́jẹ́ẹ́jẹ́. Kódà ó tún ní nǹkan tí wọ́n demand lọ́wọ́ ìjọba. Àwọn olùfẹ̀hónúhàn wọ́n demand owó ìtanràn, ìyẹn compensation àti relocation. Àbí ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lé àwọn èèyàn, tẹ́ ẹ fẹ́ wọlé wọ́nà, tẹ́ ẹ fẹ́ wíwó ibi táwọn kan ti ń jẹ, ó máa níbi tí ẹ ti pèsè fún wọn pé à tẹ́ ẹ bá kúrò bí o, ibi la fẹ́ yẹ kẹ́ ẹ wà o. Ṣe rí i pé kò sí normal proper documentation, kò sí normal proper arrangement? Wọ́n ṣàkọ́ ń ṣe bó ṣe wù wọ́n, wọ́n ń ṣayé bó ṣe wù wọ́n. Ara ń Tàdé fi pariwo rè wípé Yorùbá ẹ jẹ́ á bọ́, Yorùbá ẹ jẹ́ á gbòmìnira. Ṣe rí 1914 amalgamation yìí kò tiẹ̀ san ìjọ Yorùbá rárá rárá, kò san àwa Yorùbá, bí kò ṣe pé ó tún kó àwọn Yorùbá sínú ewu ni. Bẹ́ẹ̀ a dẹ̀ ń pariwo pé kẹ́ ẹ jẹ́ á bọ́, kẹ́ ẹ jẹ́ á gbára wa. Ọ̀pọ̀lọpọ̀ ń sì gbàgbọ́ lórí ìwọ Nàìjíríà. Ó yá, ẹ jáde kẹ́ ẹ wá sọ́ọ̀sì. Gbogbo èyí tẹ́ ẹ gbàgbọ́ lórí ìwọ Nàìjíríà, ẹ tún ti rí o. Now, tí ìbá ń ṣe pé àṣírí wọn tó tú, àwọn agbófinró ti fọwọ́ bò ó mọ́lẹ̀. Wọ́n ní kò sí nǹkan kan, wọ́n ní tajútajú lásán làwọn ń jù lẹ̀ láti fi lè dẹ́rùbà àwọn ará ìlú ni, wípé àwọn ò ní nǹkan tó ṣe bẹ́ẹ̀. Wọ́n ní tajútajú lásán ni o. Àṣírí tó padà tú pé kò ṣe tajútajú nìkan, àṣé lẹ́yìn tajútajú wọ́n yin ìbọn tí ó dẹ̀ ṣe àwọn olùfẹ̀hónúhàn léṣe. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìjọba, àwọn agbófinró wọ́n sẹ́ ẹ. Kódà àwọn bẹnu àtẹ́lù pé láyé nǹkan tó jọ bẹ́ẹ̀ ò sí. Tí ò bá ń ṣe ọpẹ́lọpẹ́ àwọn ìgbìmọ̀ májòbàjẹ́ ilẹ̀ Yorùbá tó yarí, tí wọ́n ti rí fọ́nrán tó yarí, wọ́n tún wá kàn án nípa, wọ́n tún fẹ̀sùn kan bàbá Tinubu. Wọ́n ní tí ì bá ń ṣe pé bàbá Tinubu ń gbè lẹ́yìn wọn, bàbá Tinubu ò fẹ́ sòótọ́ bó ṣe sọ allegedly. Wọ́n ní ó jẹ́ kí àwọn méjèèjì ti fojú winá ìjọba látàrí wípé wọ́n ṣe àwọn ará ìlú léṣe, wọ́n yin ìbọn lu àwọn ará ìlú láì ṣe pé wọ́n jalè, láì ṣọ̀daràn. Wọ́n ló jẹ́ kó ti fojú ba ilé ẹjọ́, ṣùgbọ́n torí pé bóyá bàbá Tinubu pọ̀ wọ́n ni mi ò ṣe fẹ́ jẹ́ kí kó àwọn méjèèjì fojú ba ilé ẹjọ́. Fúdìí èyí, wọ́n ti wá fún bàbá Tinubu ní gbèdéke pé dandan dandan lá ó gbúdọ̀ yọ wọn ni. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀? Insecurity ó ń lọ lórílẹ̀‐èdè Yorùbá. Bello Turji àtàwọn mẹ̀wàá agbésùmọ̀mí ẹ̀, wọ́n ń terrorize ìlú, wọ́n ń ba ìlú jẹ́, wọ́n ń pa àwa Yorùbá. Ẹ kóra yín lọ, kẹ́ ẹ lọ fi talent yẹn hàn, kẹ́ ẹ lọ kojú àwọn agbésùmọ̀mí. Àfi ará ìlú tó ń ṣe ìfẹ̀hónúhàn lásán lẹ̀ wá kọjú ìbọn sí. Yorùbá, ẹ jẹ́ ká gbára wa o, ẹ jẹ́ ká gbára wa ká lè sọ pé yes, àbọ̀ lọ́wọ́ oko ẹrú Nàìjíríà. Tó a ó máa fi èyí ṣe ìdágbére nítorí pé a máa bẹ ọ̀bẹ ẹni bẹṣu. Ẹ bá wa like, àtẹ́lẹsẹ̀ a sì máa bẹ̀nà wò, ẹ subscribe. Ẹni tó bá wá láàní dé, ẹ bá tẹ̀ sójú ẹ̀jọ́ ohun máa láàní dé bá ẹ gbọ́wọ́lé la fi ń kí i pé God bless you, Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ó dàbọ̀.